Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Èyí kan tún fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Èmi àti Rọ́pò aya mi kò bá rìn lọ́tọ̀ọ̀tọ̀ lọ sí Jámánì tí n bá mọ̀ pé wọn yóò mú mi ní Kútọ́nù, Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Sunday Ìgbòho: DSS kò lè fi páńpẹ́ mú mi tí mo bá délé, ilé-ẹjọ́ ti dá mi láre. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti sọ pé láìpẹ́ láì jìnnà òun yóò padà sí Nàìjíríà. Ìgbòho ló fi ọ̀rọ̀ náà lédè nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn orílẹ̀-èdè Benin Republic. Ó ní kò sí ohun tó jọ pé àwọn òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS yóò fi páńpẹ́ òfin mú òun tí òun bá padà wá sí Nàìjíríà. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí bí ìrìnàjò náà yóò ṣe jẹ́, Ìgbòho sọ pé ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dá òun láre. Ó ní DSS kò láṣẹ láti mú òun tàbí kéde pé àwọn ń wá òun lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ náà. Ó ní mò ń padà bọ̀ ní Nàìjíríà láìpẹ́. Ṣáájú ni adájọ́ Ládìran Akíntọ́lá ti ilé-ẹjọ́ gíga náà ti kọ́kọ́ sọ pé bí DSS ṣe kọ lu ilé Ìgbòho lọ́jọ́ kìn-ín-ní oṣù kẹjọ ọdún 2021 kò bá òfin mu, tí ilé-ẹjọ́ ọ̀hún sì ní kí DSS san 20 bílíọ̀nù náírà owó gbà-má-bínú fún ìwà tí wọ́n hù sí i àti àwọn dúkìá rẹ̀ tí wọ́n bàjẹ́. Ó ní mo ní ìgbàgbọ́ nínú ẹ̀ka ètò ìdájọ́, wọ́n fẹ́ẹ́ pa mí àmọ́ Ọlọ́run kó mi yọ. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìkọlù tí DSS ṣe ṣẹlẹ̀ rèé, ó ní DSS àtàwọn agbófinró tó kọ lu ilé òun lóru ọjọ́ náà fẹ́ẹ́ pa òun ni, àmọ́ Ọlọ́run ló dóòlà ẹ̀mí òun. Lórí bó ṣe rí ìkọlù náà ní pàtó, Ìgbòho ní àkókò kò tí ì tó láti mẹ́nu lé ọ̀rọ̀ náà. Ó ní kò tí ì tó àkókò láti sọ̀rọ̀, àsìkò ọ̀rọ̀ sì ń bọ̀. Mo pàdánù ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lásìkò ìkọlù náà. Lórí iye owó tó pàdánù lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ DSS kọ lu ilé rẹ̀, Ìgbòho ní kò ṣeé fẹnu sọ. Gẹ́gẹ́ bí ohun tó sọ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes Benz tí iye rẹ̀ tó mílíọ̀nù 55 náírà, ọkọ̀ Hilux mẹ́ta tí ọ̀kọ̀ọ̀kan rẹ̀ tó mílíọ̀nù 17 náírà, ọkọ̀ G-Wagon tí iye rẹ̀ tó mílíọ̀nù 48 náírà àtàwọn ọkọ̀ olówó iyebíye mí-ín ni wọ́n bàjẹ́ nílé òun lọ́jọ́ náà lọ́hùn-ún. Nípa bí wọ́n ṣe fi sí àtìmọ́lé ní Benin Republic, Ìgbòho ní ìyàwó òun Rọ́pò ni wọ́n kọ́kọ́ mú ní pápákọ̀ òfurufú fún nǹkan bíi wákàtí 2 gbáko, wọn kò sì ṣetán láti fi sílẹ̀ àyàfi tí òun bá yọjú. Ó ní lẹ́yìn náà ni mo yọjú tí wọ́n sì kó ẹ̀wọ̀n sí òun lọ́wọ́ àti ní ẹsẹ̀. Tó bá jẹ́ pé mo mọ̀ ni, ǹ bá ti má jẹ́ kí ìyàwó mi tẹ̀lé mi lọ sí pápákọ̀ òfurufú náà. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn méjèèjì kò bá Rìnrìn àjò náà lọ́tọ̀ọ̀tọ̀ àmọ́ gbogbo ẹ̀ yé Ọlọ́run.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.